Dákun, ẹ fèyí kọ́gbọ́n. Ok, abala ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé talẹ́ òní, ẹ jẹ́ ń ṣe pápápá. Alàgbà Olóyè Ṣeun Agboola, kò dáa kínú èèyàn le ju bó ṣe yẹ lọ. Téèyàn bá sì ti rí i pé inú èèyàn le jù, tó bá rẹni dá lẹ́kùn, kó máa gbọ́ ni onítọ̀hún ọ̀mọ yìí. Àwọn jẹ́ èèyàn kan tí kì í gbọ́, tí kì í gbà, pàápàá tá àwọn ọmọ bá ṣe mọ̀nàmọ́ná. Lọ́jọ́ kan ni àwọn rán ọmọ àwọn àgbà 15 years ni àwọn rán níṣẹ́ lọ́dún 2005. Bó ṣe lọ wòran bọ́ọ̀lù nìyẹn o. Àwọn wà lọ, kò tètè dé. Àwọn náà wọ́n tún padà délé, àwọn ò tó rí làwọn bá tún gba àdúgbò lọ. Ṣùgbọ́n báwọn ṣe rí làwọn kó ẹgbàá bò ó. Àwọn nà títí tàn fi délé ni. Àwọn èèyàn mọ àwọn páwọn ò gba gọ̀jẹ̀ fọmọ. Nígbà tó di òru ọjọ́ yẹn ní nǹkan bí aago 1 làwọn bá jí. Àwọn nà títí títí títí, àwọn ará àdúgbò dìde. Ṣùgbọ́n inú líle àwọn ò jẹ́ káwọn ò gbọ́. Lọ́mọ bá sá jáde nílé. Bó ṣe já sá jáde ńgbò dídájí, àwọn èèyàn náà wá pa àwọn pé wọ́n láwọn olè wá jà ládùúgbò kan o. Ìbọn sì bá àwọn èèyàn bíi tí wọ́n ti ń yìnbọn inú kọ̀ǹténà tó máa wọ́n sùn sí. Ṣé mo lè believe pé ìbọn bá ọmọ ọ̀hún? Wọ́n ní wọ́n rush ẹ̀, ó di ọsibítù, ọmọ ọdún 15, ṣùgbọ́n ó padà kú níjọ́ kẹta. Ojú àwọn rí látọwọ́ ẹbí ìyàwó àwọn, ẹbí àwọn àtàwọn ará àdúgbò. Wọ́n sọ àwọn di oníkìrà, wọ́n sọ àwọn ní orúkọ burúkú. Látìgbà yẹn báyìí, èèmọ̀ ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé ibẹ̀ ni pé ọmọ yẹn mọ ìwé gan, ó sì ní ọjọ́ iwájú rere, ṣùgbọ́n àwọn ti pàdánù ẹ̀ nítorí pé àwọn àbúrò rẹ̀ orí wọn dọ́ta ju anything lọ. Àwọn ò jẹ́nu ọmọ nínàkúnà mọ́ o. Bọ́ọ̀ bá sì na ọmọ, àwọn ò ní jọ sá jáde.